Ó gbọ́dọ̀ jẹ́.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ jẹ́. Tó bá jẹ́, ó máa jẹ́ dọ̀rùn ni.
Kò sí èèyàn méjì àbí mẹ́ta tó lè ṣekú pa Aláàjì bí ó ṣe ìkan nínú àwọn ìyàwó wọn lọ. Tẹ́ bá dẹ̀ bí mi dáadáa, èmi máa sọ yìí pé Alájà.
Kọ́ ni mo pa Aláàjì o.
Ó ṣe gan. You can go.
Ẹ fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ mí lọ́wọ́. Èmi ò mẹ́ni kankan, mi tiẹ̀ fura sẹ́nì kankan rárá.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ duty yín nulẹ̀?
Mo mọ̀, mo mọ̀. Ẹ̀yìn èmi ni chief security náà lè ta wà yìí. Èmi lọ́lọ́run kó gbogbo ẹ̀mí èèyàn tó wà ń bẹ̀ lé lọ́wọ́ tí nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ yingin lára wọn bí tí wù ọmọ.
Nice one. Inú mi dùn pé ẹ mọ̀ pé ẹ̀yin ni sole individual tó wà responsible for lives and properties nínú ilé. Kí wá ló dé? Ibo lẹ wà tí àjòjì wọnú ilé wa débi tí Alhaji park mọ́tò ẹ̀ sí tó wá tamper pẹ̀lú bírèkì ọkọ̀?
Ká ṣe bí ẹni orí o, àwa ń